Bọ́ ọ bá tún fọwọ́ kan mọ́ mi, ara yóò sọ pa ọ́ níbi òdúró sí òun.
Baálé mi.
Kíni? Kíni? Kí ló ń ṣe tó fi mọ̀gbà tó fi kúrò láyìn? Ṣé bí mo ní kó mọ́ ọ bójú tó o?
Ṣé bí mo sáré lọ wo nǹkan tí mo gbé sórí iná kí sì tó padà dé, ó ti pòórá.
Ó ti pòórá, yíwọ̀n kàn mí, kò kàn mí rárá. Ọba súnmọ́ etí aṣọ rẹ̀. Iṣẹ́ kan péré ni mo fún ọ, iṣẹ́ kan ọ̀ sì lè ṣe. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbà ìgbìmọ̀lẹ̀ tí wọn ò jẹ́ kí ó di ẹni ìgbàgbé lónìí.
Ẹni ìgbàgbé bíi ti bòwò? Ṣebí mo ṣẹ̀ṣẹ̀ rán gbẹ́gbẹ́dẹ́ pé kó lè rọba mi wá wá ni. Nígbà tí Túndùn àti Fèyí ṣètò tó sáré wọlé tí wọ́n sì ní ọba tí wàjà.
Ọba ti wàjà, ọba ò wàjà nìkan, ìṣẹ̀lẹ̀ aburúkú kan ló ṣẹlẹ̀ láàfin lónìí.
Ẹ gbà mí. Mo sì sọ o, mo sì ń sọ náà wípé igbe àti ariwo tí mo gbọ́ yẹn kì í ṣe ti agbègbè ayẹyẹ ìgbéyàwó. Kẹsì máa wo, kẹsì máa wo àwọn olórí burúkú aláìníròònù, wọ́n kàn sáré wọn ni wọ́n ò sọ kọ́kọ́ fún mi. Ẹ̀gbọ́n náà, nǹkan tá à ń sọ máa dùn. Àdùnnú mi dà, Àdùnní mi dà, èyí táyọ̀ dà, baálé mi.
N ò rí.
Bá mi.
Sori tí n bá gbá ẹ, sọ yẹ kí ìwọ kúrò láì.
Baálé mi.
Kí ni?
Baálé mi kò bá mi mọ́. Baálé mi kò mí mọ́.
Ọ̀nà tó ń sọ kò mí mọ́ bíi tìbò.
Baálé mi kò mí mọ́.
Kúrò.
Baálé mi kò mí mọ́.
Ọ̀kọ́láwọn. Ọ̀kọ́láwọn. Akẹ́ni. Akẹ́ni. Ládùúrú gbogbo ohun tójú mi rí láti gbé ọmọ ìwá lónìí, ọmọ yìí ò gbọ́dọ̀ kú. Ọ̀kọ́láwọn. Kí ló dúró ṣe? Lọ́gbọ́n mi wá, lọ́gbọ́n mi wá. Kò sómi. Ọ̀kọ́láwọn. Ṣé ò gbónú ni? Lọ́gbọ́n mi wá. Ọ̀kọ́láwọn. Ǹdé, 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 ọmọ yìí. Ọmọ yìí, ǹdé.
A ní láti kúrò nínú igbó yìí nítorí pé a ò lè dé ibodè ìlú lóru yìí.
Ṣé tẹ̀lé mi lọlé? Bóyá kẹ́ wá farapamọ́ sínú àgbàlá wa lálẹ́ yìí.
Bàbá rẹ̀ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá mi.
Kiri ìfẹ́ sọ dá ọ lójú. Tí bàbá rẹ̀ bá jẹ́ olóyè, tí ẹlòmíì sì ti gbàjọba, ṣé kò ní máa gbè lẹ́yìn ọba tuntun?
Láyéláyé rẹ̀, mọ́ pé ọ̀dàlẹ̀ òun ní ọba mọ́.
Mo kàn ń sọ náà ni pé ká kíyèsára.
Mo sì ń sọ wípé èso ọ̀dàrà tó gbẹ̀mí bàbá mi ò lè jọba láíláí.
Ó mọ̀ pé ohun tí mò ń wí kọ́ nù. Ó sì yẹ kó yé ọ jù báun lọ.
Ṣé ẹ̀yin méjì lè sọ àríyànjiyàn yìí lọ́jọ́ iwájú? Kẹ́sẹ̀ já kúrò nígbó yìí ná. Kò ń ṣe dandan kí bá mi mọ̀ pé ẹ wà nínú ọgbà wa. Ẹ já lọ.
Bó ló ṣe ṣe? Bó ló ṣe bọ́ lọ́wọ́ wọn?
Ẹ̀yin ará ilé ìdá, bẹ́ẹ̀ bá pẹ́ kẹ́ ẹ tó jáde sí i.
Sí ò sí ìyọnu?
Bádérí ìfẹ́ bá ń bẹ ní nìkan ló lè mú ìyọnu lọ. Ẹni bá sì gbà sílé, ọ̀dàlẹ̀ ni. Ọ̀tá ìlú sì ni pẹ̀lú. Ikú nìkan sì lèrè rẹ̀.
Èmi è ṣe ọ̀dàlẹ̀. Kò sí ní.
Ẹ yẹ gbogbo àgbàlá yìí wò, kí ẹ sì yẹ gbogbo agbègbè yìí wò pẹ̀lú. Ẹ rí wípé ẹ yẹ̀ wò fínífíní.
Ẹ̀yin, ẹ dúró tì wọ́n. Ẹ̀yin méjèèjì, ẹ tẹ̀lé ń ká lọ.
Gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan, èmi àtàwọn ẹbí mi nìkan la wà níhìn.
Èmi ni mò ń sọ bóyá ẹnikẹ́ni ń bẹ ń bí tàbí kò sí. Ẹ yẹ gbogbo àgbàlá yìí wò kí ẹ sì rí wípé ẹ wo gbogbo kọ̀rọ̀ pẹ̀lú.
Orí mi, mo dúpẹ́ o.
Bá mi rí mi nígbà tí àwọn jàǹdùkú ń gbé mi lọ. Àmọ́ ọ̀kan láwọn nìkan ni wọ́n mú wálé. Wọ́n sì fi mí lẹ̀ kí n kú dànù.
Irọ́ nù.
Ìyá mi, ẹ̀yin náà mọ̀ pé kò sí irọ́ nínú nǹkan tí mò ń sọ. Òótọ́ ọ̀rọ̀ ló tí mò ń sọ. Bí bá mi tí mo ń ṣe ń gbogbo ìgbà nu. Mo mọ̀ kí ọkọ láwọn lójú. Mo mọ̀ kẹ́ ní mú. Ó ní pé oníkan ní. Àwa yòókù ò jámọ́ kankan lọ́wọ́ bá mi. Olùlọ́kùn dànù kankan wọ́n.
Rárá, má sọ báwọn mọ́. Jọ̀ọ́, nǹkan tó ṣe pàtàkì nísìnyí ni pé ó délé láyọ̀. Wò, mo fẹ́ kó o jẹun, kó o sinmi. Kó o máa fi jí, ara rẹ yóò wálẹ̀. Jọ̀ọ́.
Rẹ̀ dà?
Mo rán síwájú wa kó lọ rè wá ọ̀nà tá ó gbà jáde.
A ní láti ṣe nǹkan nípa rẹ̀. A lè fi ara wa sínú ewu tó kọjá yìí tá a ti kó sínú rẹ̀ yìí lọ.
Mo ní láti padà kí wọ́n tó mọ̀ wá mi.
Ó ṣeun gan ọ̀rẹ́ mi. Àwọn náà ó tètè bọ́ sọ́nà.
Àwọn alálẹ̀ ilẹ̀ yìí yóò wà pẹ̀lú yín bí ẹ ti ń lọ.
Àṣẹ, àṣẹ.
N ò mọ ohun tí ìkéde ń wà fún o. Àmọ́ ẹ ní láti mọ́ lọ báyìí báyìí báyìí.
Ìyá mi.
Wọ́n yẹ àyíká yìí wò. Ṣé gbogbo yín ti ṣetán?
Wọ́n ní kí n sọ fún yín ń pé kí á pàdé ní gbàgede lónìí. Nítorí kí ni o? Ẹ tó bá ti dọ̀hùn kó o béèrè lọ́wọ́ ọba fúnra rẹ̀. Mo wí re àbí mi ò wí re? Mo wí re àbí mi ò wí re? Mo wí re àbí mi ò wí re? Kéré o! Kéré o!
Dérìfẹ́, ṣé bí mo wí fún ọ pé kí wọ́n gbáradì?
Wọ́n ti gbáradì, àmọ́ mo fẹ́ wà pẹ̀lú rẹ̀ láti ràn ọ́ lọ́wọ́.
Iná dára. Ìpàdé wà ní gbàgede. Bóyá ohun tá a lò tá a fi kúrò nínú ìlú yìí ni. Àmọ́ inú igbó la gbà o.
Rárá o, Adétòrò yóò ní àwọn ẹ̀ṣọ́ níbẹ̀.
Mo rò pé gbogbo wọn wà ní gbàgede ni.
Lóòótọ́ ni, àwọn ẹ̀ṣọ́ díẹ̀ yóò wà ní ibẹ̀, àmọ́ yóò sì ní àwọn ẹ̀ṣọ́ nínú igbó.
Kí wàá lo lérò pa àṣẹ?
Ẹ jẹ́ kí a gba gbàgede.
Bíi ti báwo? Bí ìgbà pé ènìyàn fẹsẹ̀ ara rẹ̀ lọ síbi tí wọ́n ti fẹ́ pa nù, gbogbo ìlú ni yóò wà ń bẹ̀.
Tí a bá gbanú igbó, nǹkan kan náà ní pẹ̀lú ohun tí mò ń sọ. Ẹ jẹ́ kí a kúkú gba ìta gbangba níbi tí ẹnikẹ́ni ò ti ní fọkàn sí wípé àwa ń lọ. Ìta gbangba sì yára ju inú igbó lọ.
Òótọ́ ló wí o, àmọ́ a ó nílò ohun tí wọ́n fi ní dá wa mọ̀.
Ẹ dákun, tá ń pè pàdé yìí.
Mi báwọn olóyè ni ọ̀sán àmọ̀kọ́ bá ṣe wàjà lánàá.
Dọ́ba nìkan ló wá wájà. Ọ̀ máa dúró àwọn aráàlú tó fẹ̀mí wọn dí n tó ṣẹlẹ̀ lánàá. Padà àwọn ẹlòmíín sì ń wá àwọn èèyàn wọn táwọn bí wọn wà.
Ìmọ̀ ṣe mí bí àlá.
Ẹ dákun, èyí tí dunni jù ní pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ mo lérò pé wọ́n ti rí àwọn amòòkùnṣèkà tí wọ́n hùwà ọ̀dàlẹ̀ yìí, wọ́n ti rí wọn mú.
Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ wí fún mi o.
Èmi náà sì wá àbúrò mi o.
Ẹ̀yin aráàlú Ọ̀yọ́ ilé. Mo kì í yín o. Mo mọ̀ wípé ẹ mọ̀ pé ọba yín ti kú.
Ọba èkú o.
Ọba máa wàjà. Wọ́n èé wípé ọba kú, ọba wàjà wọ́n máa ń wí.
Bẹ́ẹ̀ ni o.
Ìgbà ọ̀tun ti dé bá yín lọ́yọ̀ọ́ lé. Èmi Adétòrò, ọmọ Adésùnkànmí, èmi ni wọn ò di olùdarí yín tuntun.
Gẹ́gẹ́ bí kíni o?
Gẹ́gẹ́ bí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ilé.
Ẹ̀yin ò ṣeé ṣe o.
Ọmọdékùnrin, ó ní bá a ṣe máa ṣe nílùú Ọ̀yọ́ wa yìí.
Bẹ́ẹ̀ni.
Bá a bá tiẹ̀ jẹ ọba nílùú Ọ̀yọ́ yìí, àrẹ̀mọ ọba ńlá ó fi jọba.
Àrẹ̀mọ ọba.
Àbí? Àbí? Bá ti ń tónu.
Ẹ sì pa àlárẹ̀ mọ́ wa.
Ìwọ má rẹ̀ mọ́ òun wá.
Ọ̀sẹ̀ sọ̀rọ̀, ọ̀sẹ̀ sọ̀rọ̀ mi.
Àti fẹ́ orí.
Ẹmu ẹmu kò gbúdọ̀ sábà yín lọ́wọ́.
Orí àrẹ̀mọ rèé o.
Ìwọ. Orí àrẹ̀mọ rèé. Ọ̀tọ̀! Mọ́lọ́tọ̀! Ẹni yìí burú ni. Ìwọ, èmi ò kì í ṣe ọmọdé. Wọn ò sì kì í yájú sí kábíyèsí. Wọn ì yájú sọ́ba. Kábíyèsí.
Ìkúnlẹ̀ abiyamọ.
Pẹ̀ kàn sí níbí.
Ìyáálé mi, eléyìí ò mọ sọ̀rọ̀ ràn, alákàlà gbáà ni.
Ó ga ọ́, tí Adétòrò sì ń pèrè ẹ̀ lọ́ba bá wọn.
Ọ̀ọ́nì gbẹ́nu ẹ̀ dákẹ́. Ṣé ọ̀rọ̀ ìlú kan ẹnì kankan nú yín ni?
Baálé mi, ọ̀rọ̀ yìí ti kan aráalé, ó sì ti kan ará oko pẹ̀lú.
Ó dà ń pọ̀ fẹ́ padà lọ́lé bàbá rẹ̀.
Ó yá, sinmi ẹnu rẹ. Ó yá, ó yá, ẹ jẹ́ àwọn inú ìyẹ̀wò lọ.
Ó dá ìyáálé mi.
Bàbá wa ṣípa.
Bàbá wa sípa.
Ó kẹ́yẹ mi.
Bàbá wa sípa, ẹ rọra o.
Ẹ kú iṣẹ́, ẹ kú ìtọ́jú.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́, ṣé dáadáa ni? Sálàáfíà lọ wà?
Ajá mi tọrọ ilé ẹkùn tó bọ̀ ni. Ó dájú wípé ọjọ́ ọ̀la mi yóò dára.
Àṣẹ, inú mi dùn pé ọ wà láàyè, ọ sì farapa.
Báṣọ̀run, ọ̀rọ̀ wà o.
Ń gbọ́.
Kì í ṣe wípé mo fẹ́ yẹwọ́ rẹ̀ wò, eyín Adétòrò. Ṣùgbọ́n ọba wa rọ̀, ọba wa bẹ́ẹ̀ kó yọ̀ǹda gbogbo àwọn òkú tí ń bẹ lákàtà rẹ̀. Káwọn èèyàn wọn lè mọ lórí wọn ni.
Òótọ́ dẹ̀ ni o, ikú ò dẹ̀ tọ́ sákìní kú.
Ó yẹ ká sin òkú akínikú, ká sì ṣètò ìkẹyìn tó yẹ fún kábíyèsí wa tó wàjà.
Òótọ́ ni o, ikú ò tọ́ sákìní kú o.
Táwa ni ikú tọ́ sí. À ń wíru, ọ̀ ń wíru. A ní kó yọ̀ǹda àwọn òkú tí ń bẹ lọ́wọ́ rẹ̀ káwọn èèyàn wọn lè mọ olórí wọn. Wọ́n ṣẹ̀tọ́ tó yẹ fún wọn lẹ́yìn ikú ẹ̀sìn tó kú.
Òótọ́ ni, ṣùgbọ́n yẹn wọ́n lè díẹ̀. O àsìpà àdìtò jókòó.
Báwo la Adéríyìfẹ́ ṣe bọ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ tó ń rán?
Yóò ní láti jẹ́ wípé ẹnìkan ló ràn wọ́n lọ́wọ́ ni.
Èyí ò kàn mí. Lọ wá wá fún mi. Mo fẹ́ fún un lọ́rùn kí n sì mọ wo bí ó sì mọ ọjà wìtìwìtì tẹ́mi ò fi bọ́ lára rẹ̀.
Ọ̀dọ̀ olúwa rẹ̀.
Mo nígbàgbọ́ ní wípé iṣẹ́ wa ti tán ní àyìn, àsìkò sì ti tó láti mọ́ ọ lọ.
Kò burú, iṣẹ́ takuntakun lọ sí fún mi. Ṣùgbọ́n sọ́ọ̀ lè dúró bí ọjọ́ 3 sí kẹ́ ẹ tó mọ́ ọ lọ.
Kì í sí àjọsọ wa náà nígbà tí Àkànwó bẹ̀ wá lọ́wọ́ ẹ̀.
Ọ̀ pààrọ̀, ṣùgbọ́n a sì lè tún ọ̀rọ̀ wọn sọ kọ́kún náà. Ọ̀ lè fi wálẹ̀ láì fi kankan náà àwọn ọmọ ogun rẹ̀ lẹ̀ pẹ̀lú wa.
Ó yé mi, àmọ́ o lè béèrè lọ́wọ́ àwọn ọmọ ogun. Èyí tó bá fẹ́ dúró kó dúró, èyí tí ò bá sì fẹ́ dúró kó tẹ̀lé mi kó já ọmọ lọ.
Kò burú, Àkànó, rí i dájú wípé o fún ní àwọn ẹ̀bùn tó jọjú fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe.
Èmi lọ fẹ́ sí òsì.
Mo fẹ́ rí Adétòrò.
Kó bọ̀wọ̀ fún ọba rẹ̀ ní ọ̀nà tó tọ́ ní gbogbo ìgbà tó o bá ń dárúkọ wọn.
Àkànó, yóò ṣe díẹ̀ kéèyàn tó mọ́ ọ lára. Lọ́ọ̀rẹ́ yọjú sí Ifá lójú.
Ọ lè jọba tí àwọn Ọ̀yọ́mèsì ọba tì ọ́ lẹ́yìn, àmọ́ ó ní ohun tá a fẹ́ gbà lọ́wọ́ rẹ̀.
Kínú o?
A fẹ́ kó yọ̀ǹda òkú àwọn aráàlú fún wọn kí wọ́n lọ rè ṣe ayẹyẹ ìkẹyìn fún wọn fáwọn èèyàn wọn.
Ó dáa, wọ́n ò jẹ́ kí àwọn aráàlú sin òkú wọn, wọ́n sì fún wọn ní ọjọ́ 7 kí wọ́n fi sọ̀kò wọn. Lẹ́yìn náà, ẹ̀yin Ọ̀yọ́mèsì ó fi mí jọba.
Ìwọ lọ́ọ̀rẹ́ sọ fún Agbọmọlà pà ń bọ̀. Agbọmọlà.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ta wọn lọ́fà mọ̀ ni. Ẹ mọ̀ lọ́la, ẹ mọ̀ lọ́la, ẹ mọ̀ lọ́la.
Rọra o, mo rí i tòótọ́, ó dàbí ẹni pé èrún ọfà ń sì ń bẹ nínú rẹ̀. Àfàìmọ̀ kó má jẹ́ wípé ńṣe la ó gé ẹsẹ̀ náà.
Ẹ́ láíláí.
Dèrèfẹ́, ṣe sùúrù, jẹ́ kí Agbọmọlà ṣiṣẹ́ ọwọ́ wọn.
Ìyá mi ò lè di ẹlẹ́sẹ̀ kan. Ládùúrú gbogbo ohun tó ti sọnù lọ́wọ́ wa, ìyá mi ò tún lè pàdánù ẹsẹ̀ wọn.
Agbọmọlà, sẹ́yìn náà gbọ́, ọ̀nà wo la tún lè gbé gbà?
N ó sapá mi, àmọ́ n ò ṣèlérí o.
Ẹ dákun, ẹ sapá yín, ṣe gbọ́.
Ìyá mi.
Sáàkì o.
Ìyá mi.
Olúwo ní ká yọjú sáwọn.
Ṣé ń gbọ́ mi?
Ọ̀rẹ́dẹ̀ràn, bá mi ṣètọ́jú wọn. Wọ́n wà ní kété tí bá ṣe tán pẹ̀lú kábíyèsí.
Bá a ṣe ṣe gan-an nu.
Ha, kábíyèsí, tọ́ba làṣẹ, ohun tẹ́ ẹ sọ ohun gangan gangan lábẹ́gẹ́, àbí balógun?
Tọ́ba làṣẹ o.
Ó ti dá.
Kábíyèsí o.
Ẹ pẹ́.
Àrẹ̀mọ, ká dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ tó darí yín padà wálé o. A dúpẹ́ o, inú wa sì dùn. Ẹ̀yin alálẹ̀, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Wọ́n ṣeun.
Òòṣà òkè ṣeun pẹ̀lú.
Wọ́n ṣeun.
Ẹ ṣeun kábíyèsí.
Wọ́n ṣeun. Wọ́n ṣeun. Ọba bá mi jí, ó sì padà dáàfin lọ wá yọjú sí mi.
Ẹ foríjì mi bá mi. Ayaba Adélẹ́wà ló wà nípò ẹlẹ́gẹ́. Ìdí rẹ̀ nu tí mo fi sọ fún Agbọmọlà kán bẹ̀rẹ̀ ẹsẹ̀ wọn lójú ẹsẹ̀.
Àsóòtọ́ ni. Àsóòtọ́ ni pé ìwọ àti olórí Adélẹ́wà àtọmọba Adéríyìí fẹ́ lẹ́jọ́ padà wá.
Bẹ́ẹ̀ ni bá mi. Ojú mi ò lè gbà ní pé kí n fi wọ́n lẹ̀ pẹ̀lú ẹni tó fi ẹ̀mí àwọn ẹbí wọn ṣòfò. Ẹ kọ́ mi báwọn bá mi, mo ò ní ṣerú rẹ̀.
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ. Mo sì mọ̀ pé ìrìn àjò ń nọṣẹ̀ díẹ̀. Ẹ ò wá bó wá wọ̀yẹ̀wò lọ kó bomi ara. Bó bá bomi ara tán kó jẹun. Tó bá wá jẹun tán, ọ̀rọ̀ wà tá a sọ.
Kò burú bá mi.
Yóò dáa fún ọ. Ọ̀kárẹ̀.
Kábíyèsí.
Ọ̀kárẹ̀.
Ọmọ ọba, kí lẹ fẹ́ kí n bá yín ṣe?
Ọmọọba, mo ti ṣetán. Kí lẹ fẹ́ kí n bá yín ṣe?
Kò sí nǹkan kan Àṣàbí, lọ tọ́jú ara rẹ kí o sì rí wípé ìyá mi wà lálàáfíà.
Olórí ń rẹjú lọ́wọ́. Ẹ jẹ́ kémi ṣètọ́jú yín.
Kí ni orúkọ rẹ?
Mo rántí.
Mo rántí yóò ṣe ìtọ́jú mi. Lọ rèé ṣe ìtọ́jú ara rẹ. Mo lọ sẹ́ẹ̀. Àṣẹ ni mo pa fún ọ.
Kò burú ọmọọba.
Ṣé ẹ ti ṣetán láti wẹ̀ báyìí?
Èmi Adétòrò, ọmọ Adésùnkàn, èmi ni wọ́n ò di olùdarí tuntun. Ọba ni mí, mo sì lè ṣe ohun tó wù mí.
Tánu.
Èmi ni ọba bá mi jí. Dèrè ìfẹ́. Ṣé o sì?
Bó lára rẹ? Ṣé kò nira jù?
Kò nira, àlàáfíà mo wà. Kò kọjá ìfaradà. Bó o ní? Sálàáfíà ló wà.
Adétòrò ò lè mú ohun tó ṣe yìí jẹ. Èyí tó ṣe sí àwọn ẹbí mi yìí yóò kẹsàn-án rẹ̀.
Adéríìfẹ́, mo mọ̀, ṣùgbọ́n kí ló lérò pa lè ṣe sí?
Àrẹ̀mọ, ǹjẹ́ o ti ro ọ̀rọ̀ yìí ní àròjinlẹ̀ àbí o kàn jẹ́ kí ọkàn rẹ darí rẹ ni? Mo kọ́ ọ ju bá ń lọ.
Kì í sọ̀rọ̀ ọkàn mi là ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ọ̀rọ̀ iyì, ọ̀rọ̀ ohun tó tọ́ òun là ń sọ̀rọ̀ rẹ̀. Iyì ìlú Ìgbòho. Bàbá mi, ìwà ìbìkítà l'Adétòrò wù lọ́jọ́ ìgbéyàwó mi. Ìgbéyàwó tó yẹ kó mú ìṣọ̀kan wá sí àárín ìlú méjèèjì. Tẹ́yìn náà sì mọ̀ pé ẹ ò rí àwọn ọmọ ogun láti kọjú àwọn Tápà. Adétòrò sì da gbogbo rẹ̀ rú. Bá mi sẹ́ẹ̀ mọ̀ wò níran ni, ẹ ní ṣe nǹkan kan ni.
Àrẹ̀mọ, òótọ́ ló sọ. Ọ̀rọ̀ òun àrífín ni, ó sì dùn mí.
Òun náà mo sọ bá mi, ẹ fún mi láwọn ọmọ ogun tó dángájá tí ń fi lọ gba ẹ̀tọ́ ìdílé àwọn méjèèjì padà.
Ọmọdé ń ṣe ọ́. Ó wù mí kí n fún ọ ní tó fẹ́, ṣùgbọ́n ì lè ṣe báwọn.
Bá mi.
Wò ó, mi ò lè fi ẹ̀dùn ọkàn mi ṣáájú gbogbo ti aráàlú. A lè ṣe báwọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí láti fi ṣòfò lórí ọ̀rọ̀ rẹ̀. A sì lè fẹ̀mí kankan ṣòfò mọ́. Kò sí tàbí ṣùgbọ́n kankan ńbẹ̀. Ìdí rẹ̀ tá a fẹ́ fi ṣègbéyàwó yìí ní ká ba lè rí àwọn ọmọ ogun púpọ̀. Àmọ́ ó ti lọ tẹ Adétòrò lọ́kànrò mọ́lẹ̀ nígbà tó mú Adéríìfẹ́ wá sílùú wa yìí.
Bá mi, ẹ sì jẹ́ ká kọ́kọ́ kọjú Adétòrò náà.
Ọmọdé ń sọ. Àwa àgànnù ká dojú ìjà kankan tí ò bá wa jà. Pàápàá ogun tiẹ̀ yìí kò tó gun Tápà, a sì nóye ọmọ ogun tó lè dojú ìjà kọ wọ́n. Èní fún lọ́mọ ogun, a lè ṣe bẹ́ẹ̀.
Kí ni bàbá rẹ sọ nípa fífi àwọn ọmọ ogun tí yóò lọ́jà sílẹ̀?
Adéríìfẹ́, dúró náà já wọlé.
Mo wọlé, kí ni bàbá rẹ sọ?
Adéríìfẹ́, Adéríìfẹ́, dákun dúró. Jẹ́ ká jọ dọ̀rọ̀ yìí rò.
N ò ní ẹjọ́ kankan tí mo fẹ́ bọ́ ọ rò.
Adéríìfẹ́, ìfẹ́ mi. Ìwọ náà sì mọ̀ pé kò sóhun tí mo lè ṣe sí. Ọ̀rọ̀ náà sọwọ́ mi rọ̀ ni.
Ó sọwọ́ rẹ rọ̀. Ká ní a ti fẹ́ ra wa. Ṣé ohun tó ọmọ sọnù? Sọ jẹ́ kí ọ̀dàlẹ̀ ń mọ sí àwọn ẹbí mi bí ti ń ṣeun. Ọ̀ fílẹ̀ láì ṣe nǹkan kan.
Adéríìfẹ́, ohun tí ìwọ náà sì mọ̀ ni. Tó bá jẹ́ kán fi dídà mi ni, wọ́n ti ṣe mẹ́wàá.
Títí tí nǹkan tó fẹ́ ṣe àtèyí tó ń ṣe yóò fi di nǹkan náà. Wọ́n sùn mọ́ sàkání mi.
Adéríìfẹ́.
Ẹ̀yin olóyè, tí a bá fi rí ọ̀run mẹ́ta ní òpin ọ̀sẹ̀ kan, ṣé bá ṣe máa wò rèé?
Bá a ṣe máa wò nù, bá a ṣe máa wò títí tí ó fi ṣe nǹkan tó ní ṣe nù. Ẹni tó pa odindi akínikú, tó mẹ́mí àti àṣepa, tó tú àmọ́ túbú, tó fojú wa, tó fi lákàlákà.
Ìdí nù tá a fi gbọ́dọ̀ gbégbèsè ní kíákíá, ká tètè kàn yẹ apá rẹ̀ kó tó dẹ̀ bọ́ra mọ́ wa lọ́wọ́ o.
Ọ̀rọ̀ ẹnu lásán ló ń sọ, ọ̀rọ̀ ẹnu ló ń sọ. Ẹni tí Ṣàngó bá tójú rẹ̀ wọlẹ̀.
Kò ní bá wọn bú ọba kò so, ó sojú mi. Òótọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ lágùnà o, ṣùgbọ́n bó o lá ṣe ṣe ìfinijoyè ọmọ burúkú.
Ẹ wo, kò síkú tí ò rẹ di ẹ̀mí lọ́rùn. Ṣé ẹ rí gbogbo ohun tá a bá ti sọ ní àhín ipa òsè, gbogbo rẹ̀ ni mo fara mọ́ o.
Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Kí lẹ sì lè ṣe f'Adétòrò? Ẹ dákun, ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Mo mọ̀ ti gbàgbé, n ò rántí mọ́.
Wọ́n gbàgbé pé mo gbọ́dọ̀ dárúkọ rẹ̀. Ẹ dákun.
Ẹ̀yin olóyè, a ó ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù náà ni, torí wọ́n ní ẹni bá máa mọ̀bọ̀ yóò ṣe bí ọ̀bọ.
Ẹ wá gbọ́, kí la wá ṣe? Àní kí la ṣe gangan? Àwọn alálẹ̀ pàápàá ò fọhùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀ pé òòṣà tí ò bá fọhùn á lè mú tẹni tí ń ṣe o.
Mo wà gbàgbé o, bóyá torí àbèrè lọ́wọ́ wa lálẹ́ ni wọn ò ṣe fọhùn. Ohun tó bá ti yá kì í tún pẹ́ mọ́, ẹja rèé ṣèbéèrè.
Kò burú.
Agbọ́n mi ní wọlé ẹja, apàjùbà ní balẹ̀ àparò jẹ́, olùgbòǹgbò burúkú la fi ń ṣẹ́gun ògúlùtù, adíá fún lásìgbò ọ̀gẹ̀gẹ̀ tó mọ́lé rẹ̀ tán láyé, tó tún ní kán pilẹ̀ tòde ọ̀run. Ẹ wọlé ọ̀run nù kẹ́ ẹ tún tayé mọ́ ẹ̀yin àgbò gìrìjà. Ẹ wọlé ọ̀run nù kẹ́ ẹ tún tayé mọ́ ẹ̀yin àgbò gìrìjà. Ẹ̀yin olóyè,
Olúwa o.
Àwọn orúnmọlẹ̀ wọn ò gbégbèsè nígbà tó bá tọ́, nígbà tó bá yẹ.
Ìgbà wo gan-an ni wọn ò gbégbèsè? Nítorí ọmọ òun sọ pé òun ò jọba ní kíákíá.
Àwọn orúnmọlẹ̀ ló máa mọ̀gbà tí wọ́n yóò ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Àmọ́ ṣá, ẹ jẹ́ kí n fi yé yín, gbogbo ìwà ibi tá a wù sí ilẹ̀ wa yìí, a ó gbẹ̀san rẹ̀. Ọmọdé búgi ìrókò, ó ń sáré ń bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré ń pa ni.
Ògidì ọ̀rọ̀. Ìjìnlẹ̀ nìyẹn.
Nígbà wo gan-an lẹ rò wípé yóò tọ́ láti ṣe?
Kí ni ń ṣe ọ́? Sọmọdé ni ọ́ ni. Ẹ wò, àmọ́ sọ tó bá tá a bá pọ̀ jù báyìí lọ.
Lórí ayẹyẹ ìfọbajẹ mi.
A ní láti ṣe ètùtù tá a fi fọ̀lú mọ́ nítorí gbogbo ìtàjẹ̀sílẹ̀ tó ti ṣẹlẹ̀. A sì ní láti fi àwọn olóyè míì sí ipò àwọn tó ti papòdà, àbí bẹ́ẹ̀ kọ́? Gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ wa, mo dá a lábàá pé kí ọmọ Akínikú kó gba ipò bàbá rẹ̀, kí ẹni tó bá tọ́ sí ní ìdílé Abọ́bakú kó gba ipò Sàámú.
Ẹ lọ rèé wá ẹni tí ó jẹ oyè Sàámú nídìílé Abọ́bakú. Lórí oyè Akínikú, mo ti pinnu láti fún amúgbálẹ́gbẹ̀ẹ́ mi Àkànó.
Àrèmà ní àkànlẹ̀ yìí, ẹsẹ̀ ló sì fi rìn wọ̀lú ìwá kì í sorí. A sì lè fàjòjì jẹ́ oyè Ọ̀yọ́mèsì nílùú wa ní àyín.
Àjòjì bíi ti bò. Ẹni tó ti wà ńlẹ̀ wa kì í ṣe ọ̀rọ̀ ọdún 7. Ó sì màsálẹ̀ wa ju àwọn ọmọ ìlú gan lọ. Àti pé ń ṣe ojúṣe rẹ̀ sí mi dójú àmì.
Gbogbo èyí tó kà á lẹ̀ yìí kò tí ì fún láǹfààní láti joyè Akínikú. Ààrẹ ni kò lè ṣeé ṣe o.
Wọ́n ó ṣe. Mo lè ṣe é. Kábíyèsí ni mí. Ọba sì bá lórí ohun gbogbo. Àbí kí n rọ̀wọ́ gan lóyè? Sáà ti wíjọ́ tán. Ẹ já tẹ̀síwájú.
Àkọ́kọ́ ná, ó ní láti gbéyàwó nítorí kò sí ìtàn ọba kan tí ò ní olórí.
Àwọn Ọ̀yọ́mèsì sẹ́ lọ́tọ̀ ni. Wọ́n hàn gbangba pé inú wọn ò dùn sí oyè tuntun tí mo ṣẹ̀ jẹ.
Irun ò kàn mí. Mo fẹ́ fọ́mọ ọba. Nígbà téèyàn ò sì ṣeé ṣe, mo pinnu láti dọba fúnra mi. Ohun tó kàn ṣẹlẹ̀ ni wípé n ò lẹ́bí mọ́.
Olúwa mi, ṣùgbọ́n bí ẹbí mo ṣe jẹ́ sí yín.
Ó yẹ kọ́mọ́ṣaléwá wà ní àyín pẹ̀lú gbogbo ìyà tọ́mọ òun jẹ. Adéríìfẹ́ ńkọ́? Mo ní kó wá Adéríìfẹ́ wá. Di bí mo ṣe ń sọ yìí, n ò tí ì rí. Ṣọ́ọ̀ṣì gbọ́ gbogbo ohun táwọn Ọ̀yọ́mèsì ń sọ. Kí n tó lè dọba, mo gbúdọ̀ ṣètò ìgbéyàwó. Wọ́n sì mọ̀ pé kò sápọ̀nlé fọba tí ò bá lólórí.
Àwọn ẹ̀ṣọ́ tí mo ní ọlọ́wà wá, òkú wọn lọ́rí. Ara sì ń fu mí sáwọn ará àgbò.
Kí ni dé tí Ìgbòho gbà sọ́dọ̀? Ṣebí kò tí ì fárẹ̀ mọ́ ọba.
Kò mọ̀ hùwà bẹ́ẹ̀ nígbà tó ń dáàbò bò. Kódà ó ṣetán láti dẹ́mi ara rẹ̀ légbodò fún.
N ò lè dédé lọ kógun bá Ìgbòho lórí wọn ní wọ́n pé. Ó ní láti rí àrídájú wípé ń bẹ ń bẹ̀.
Ọ̀dà.
Pẹ̀lúpẹ̀lú fi kóhùn tọ̀nà fẹ́nikẹ́ni tó bá fojú kàn.
Ọ̀dọ̀ Olúwa mi.
Bí n bá ilé gbádérí ìfẹ́ mú.
Ọmọ ọba, ṣé ò sí nǹkan? Ó dáa, ẹ jẹ́ kí n sáré lọ rèé pe àrẹ̀mọ wá.
Rárá, wọ́n ṣèyọnu. Mo wà lálàáfíà. Lọ́ọ̀rẹ́ padà fẹ̀gbẹ́ lélẹ̀. Sọgbọ́.
Adérí ìfẹ́ mi, sọ ti dáríjì mi.
Kọ́ mi bí wọ́n ti ń jà.
Adérí ìfẹ́, èmi ló tún sọ lẹ́nu.
Mo ní kó kọ́ mi bí wọ́n ti ń jà.
Sọ mọ̀ wípé.
Mo ohun tó fẹ́ sọ. Ṣùgbọ́n mo dàbí aláìlera látàrí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí. N sì fẹ́ kí irú rẹ̀ ṣẹlẹ̀ mọ́.
Kò lè ṣẹlẹ̀. Adérí ìfẹ́, kò lè ṣẹlẹ̀. Wọ́n dáàbò bò ọ́.
O ò lè dáàbò bò mí. O ò lè wá àwọn ọmọ ogun tí mo béèrè lọ́wọ́ rẹ fún mi.
Sọ fún ọ.
Kò burú. Ó yé mi. Bí ẹ̀gbọ́n mi Adébáńgbé ṣe máa ń sọnù wípé òun yóò dáàbò bò mí. Àmọ́ nígbà tó dojú rẹ̀, kò lè ṣe. Ní mo ń sọ ní gbogbo ìgbà wípé òun ò ní jẹ́ kí èèrà ó rìn mí. Òun dà báyìí. Ó ti kú. Wọ́n pa á dànù bí ọ̀daràn lásán ni. Bàbá mi náà mọ́ ń sọ bákan wípé òun sì kẹ́ mi. Àwọn náà wá dà báyìí. Ó ti papòdà. Kò sẹ́ni tó lè dáàbò bò mí. Kò sí. Aláti ṣe èmi ní má ti ṣe ara rẹ̀.
Adérí ìfẹ́, gbogbo ohun tó sọ pátá ni mo mọ̀. Ṣùgbọ́n kí n máa kọ́ odidi ọmọọba bí wọ́n ti ń jà. Ìwà tó bójú mi mọ̀ ni.
Lóòótọ́, tó o bá kọ̀ láti kọ́ mi, wọ́n wẹ̀ lómi tí yóò kọ́ mi. Báwo lára ìyá mi? Níṣẹ́ ló dàbẹ́ ni wípé ara wọn ò yàtọ̀ sí bí ó ti rí látọjọ́ tá a ti dé yìí.
Ká ní ẹ ti gbà wípé kí á gé ẹsẹ̀ náà ni.
A lè gé o, a gé. Ṣé kò sí ọ̀nà míì tá a lè gbé gbà láti jẹ́ kí ara wọn yá ní kíákíá ni?
Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àfi kí á bi àwọn irúnmọlẹ̀ pé kí ó dáwọ́ lé wọn.
Ọmọọba Adéríìfẹ́ ò sí láàfin mọ́, olúwa mi o. Kí ni tó wí, Ọ̀dẹ́dìran? Sọ ti bèrè lọ́wọ́ Àṣàbí. Ìyẹ̀wù ya rẹ̀ ńkọ́, sọ ti yẹ̀bẹ̀ wò? Mo ti yẹ̀ wò, olúwa mi. Kódà àfẹ̀mọ́jú ni wọ́n kófìrí wọn gbẹ̀yìn. Àfẹ̀mọ́jú bíi ti bó o? Mo rántí ńkọ́? Ọ̀ tí ì bèrè lọ́wọ́ rẹ̀, Ọ̀dẹ́dìran. Kálọ̀.
Ṣé kìí ṣe ọmọbìnrin tí wọ́n ní ẹni tó bá rí wọ́n fún lẹ́bùn kàkàkà kọ́nu? Òun náà ni. Àwọn onílẹ̀ tí ó ní sí wa. Àtìdólówó o. Àtìdólówó.
Tó bá súnmọ́ mi, ń gbé orí rẹ̀ kúrò lọ́rùn mi.
Mo sì nífẹ̀ẹ́ rẹ̀. Arábìnrin, fi kílẹ̀ wọ rẹ̀ múlẹ̀. Ó yá mú. Níbi ìṣe bẹ́ẹ̀ ni pé ó lágbára kan ó ṣẹ́kù sílé. Nígbà tí wọ́n kù sílé jù báyìí lọ. Nígbà tí wọ́n kù sílé jù báyìí lọ.
Sọ farapa, kí ló ń wò tó fi kóra wọn sínú ìlú báyìí?
N lè káwọ́rọ̀ kí n mọ òwúrọ̀. Nígbà tí Adétòrò ti gba gbogbo ẹ̀tọ́ mi, tó sì tún mọ yọ mí lẹ́nu lójú àlá.
Adéríìfẹ́, àmọ́ ò lè bájà fúnra rẹ̀. Àwọn ọ̀mùtí lásán lásán gan ò lè bá wọn jà. Ká má wàá sọ Adétòrò. Ká ní mo pẹ́ díẹ̀ sí ni wọn bá ti ṣe ọ́ léṣe.
Nítorí ọ̀kan mi bí wọ́n ti ń jà ni. Ikú sì yára ju ẹ̀sín lọ. Bí n bá tiẹ̀ kú, kí n mọ̀ wípé mò ń jà láti gbẹ̀san lára àwọn tó pa ẹbí mi.
Adéríìfẹ́, yé sọ bẹ́ẹ̀ mọ́. Kò sí kú lójú rẹ̀.
Ọ̀dà tó ti fẹ̀ mi, ọ̀ lè mọ ọ̀là lé ń lọ́wọ́.
Ó dà. Adéríìfẹ́, ó dá yín kọ́ bọ́ tí ń jà. Ń kọ́.
Ọkọ mi ní gbogbo ohun tí mo ní láti mọ̀ láti di jagunjagun.
Pátápátá gbogbo ní nǹkan.
Fi orí adé búra.
Sọ lè tó bá wọn?
Ó lè jù báwọn lọ.
Ó dà, mo forí adé búra. Ń kọ́ ní gbogbo nǹkan. Pátápátá. Bọ́ ọ bá fẹ́ kojú ọ̀tá rẹ lójú ogun, ọ lè tíbọ̀ lọ́rùn. Kọ́ sì fà báyìí. Kọ́ gbẹ̀yìn rẹ̀ sẹ́yìn rẹ̀. Kọ́ sì yọ, kọ́ tíbọ̀ lọ́rùn. Ó yé ọ. Bó o bá sì fò bí, ọ sì lè tíbọ̀ níyà. Èmi ní sí ọ.
Ń ṣe mí bọ́kàn.
Ń ṣe ẹ bákan lójú ogun. Dérìfẹ́, só lè ṣe kínní ìbáwọn?
Ń ṣe.
Ó dá ọ lójú?
Ó dá mi lójú. Mọ́ ṣe lọ.
Ọ sì lè tíbọ̀ ní ìdodo. Kó o gbẹ̀yìn rẹ̀ sẹ́yìn rẹ̀. Ó yé ọ.
Bó o ní ń ṣe jà pẹ̀lú rẹ̀?
Bó o ló ṣe jà pẹ̀lú rẹ̀?
Ọ̀ sì rọra. Só tán.
Bọ́ọ̀sì rẹ́yìn Adétòrò.
Mo ti mọ gbogbo àwọn nǹkan kéékèèké yìí. Kọ́ mi ní àwọn èyí tó le jù báwọn lọ.
Dérìfẹ́.
Sùúrù jẹ́ kan lára àwọn ohun pàtàkì tí jagunjagun gbọ́dọ̀ kọ́. Jagunjagun tó bá fẹ́ pẹ́ láyé. Nítorí wípé màjàmásá la fi mọ akíkanjú ọkùnrin.
Ìdí tí a fi máa ń jà kì í ṣe kí a fi lè borí nìkan. Rántí ohun tí mo wí fún ọ, kó fi sí ọwọ́ àlàáfíà rẹ. Màjàmásá la fi mọ akíkanjú ọkùnrin.
Aláàkí, ìròyìn ti kàn mí lára látààfin. Wọ́n lólórí ti jí, wọ́n sì ń béèrè ọmọọba Adéríìfẹ́.
Ẹ̀yin irúnmọlẹ̀, ẹ ṣeun o. Ìyá mi mọ̀ ti yàtọ̀. Ẹ̀yin náà ẹ ṣeun o.
Ó yàtọ̀ ní tòótọ́. Ohun tó kù báyìí ni kí ẹsẹ̀ òun náà ò jiná dénú.
Yóò sàn bí ó ṣe yẹ.
Mo rí náà.
Ṣé o gbọ́ nǹkan kan láti ilé?
A gbọ́ fìrìfìrì wípé afọ́fúngbẹ́mu ń palẹ̀mọ́ àti gun orí àpèrè.
Ìwà ọ̀dàlẹ̀ tí Adétòrò hù yìí kò yé mi síbẹ̀. Kì í kúkú ṣe pé a níjà kan tì tẹ́lẹ̀ náà.
Ṣe bóun tá a ronú. Ìgbéyàwó tí kábíyèsí yẹ̀ wọ́n, ó dùn ún ju bá a ṣe rò lọ.
Iyún ni.
Kò sì fún wa lára. N ò jẹ́ kí ìwà ọ̀dàlẹ̀ òun kó lọ lásán.
Sí ojú rẹ̀. Sódò ọlójú ń pọ̀ fojú rẹ̀ Adéríìfẹ́.
Bẹ́ẹ̀ ni olúwa mi, èmi àti ọ̀rẹ́ mi àfojú wa méjèèjì báyìí ńlá fi rí i. Kódà gbìyànjú àti mú wa kó tó di pé àwọn ọmọ ogun Ìgbòho dojú ìjà kọ wá. Tẹ́ ẹ bá rí wọn, wọ́n tó 50 ọmọ ogun pẹ̀lú ọkọ̀ àti ọfà. Àdojú ìjà kọ wọ́n o. Kódà apató ìdajì dùn wọn kó tó di pé orí kò mí olúwa mi.
Sódò ọ lójú.
Olúwa mi lè máa pàjá lọ́bọ̀ fún yín.
Kí lẹ fi àṣẹ olúwa? Ìgbòho rì mí gàgì, ẹ̀rín sì ń pa mí.
Ìyá mi.
Ọkọ mi, mo ti lè mú fúnra ra mi, wọ́n yọra rẹ lẹ́nu. Ọ̀sìn.
Ìyá mi ti padà dé o.
Ọ̀sìn.
Ẹ mú díẹ̀ sí. Ẹ mú.
Ọ̀dà, ọ̀dà. Ọ̀sìn. Dérìfẹ́, mo ti ronú nípa ọ̀rọ̀ tèmi rẹ jọ sọ. N ò fara mọ́ ọkọ gbẹ̀san. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò sì sóhun tá a lè ṣe sí i. Ó ṣe fara mọ́ ọkọ rẹ.
Ohun tí mò ń sọ gan-an nù. Ọba Bámijí èyí sọkọ mi àti ṣègbéyàwó. Nítorí igbákejì èṣù tó pera rẹ̀ ní Adétòrò òun náà ni.
Àmọ́ ó sì lè jẹ́ ọkọ rẹ̀. Ìrètí ò tí ì pin. Nísìnyìí ara mi ti ń balẹ̀ díẹ̀díẹ̀. Wò ó lọ rèé bá bàbá rẹ̀ sọ̀rọ̀.
Ìrètí ti pin ìyá mi. Kí ni ìdí rẹ̀ tí bàbá rẹ̀ yóò fi gbà pé ká fẹ́ra wa? Ọba ti wàjà. Bá mi ò sí láyé mọ́. Ìdí rẹ̀ tí mo fi gbìmọ̀ pẹ̀lú ọba Bámijí pé ká fẹ́ra wa ò sí mọ́. Ẹlòmíì ti jókòó sórí àpèrè.
Ọ sọ pé kí ni? Ọ gbìmọ̀ pẹ̀lú Ọbábámijí. Jọ̀ọ́ láyé mi o. Ọ sì sọ̀rọ̀. Ọ gbìmọ̀ pẹ̀lú Ọbábámijí lọ́nà wo?
Lérí ìfẹ́, bóò ló ti sọ fún ìyá rẹ̀ fipá tí yìnra wa tipẹ́ ká tó bẹ̀rẹ̀ ètò ìgbéyàwó? Ó yẹ kẹ́nìkankan mọ̀ lẹ́yìn ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn ẹ̀ṣọ́ tó súnmọ́ wa jùlọ.
Mo dádé mọ̀.
Ọmọbìnrin ìfẹ́ sọ mí dẹni ẹ̀tẹ́ pò. Wọn ò máa lè fojú rí wò mí kẹ́.
Ní sùúrù o. Kì í ṣe wípé wọ́n mọ̀ rò wípé àti ṣe ohun tí ò tọ́ kankan.
Ó dà, sọ fún mi, kí èrò ọkàn wọn gan.
Gbogbo ohun tó ń ro yìí ò nítumọ̀. Ohun tó ṣe pàtàkì ni wípé bá a ṣe gbèrò rẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe wáyé. Àwọn bàbá wa sì gbà láti di ọmọ ogun kan náà. Ọmọ ogun tó le tó bẹ́ẹ̀ tí àwọn ìlú Tápà ò lè kojú wọn.
Ìkúkú ṣe kó ṣeé ṣe náà, àkókò rí ìgbéyàwó òun náà ṣe.
Bóyá kó o sọ fún bàbá rẹ wípé o fẹ́ ṣègbéyàwó. A tún lè sọ fún wọn wípé àti bára wa lò pọ̀. Ọ̀dẹ́dìrán lè jẹ́rìí sí. Gẹ́gẹ́ bí ọmọ ọba tó gbọ́dọ̀ ṣe ohun tó yẹ, kò sí ṣe, kò sáyè ṣe. Ó pọn dandan kó o fẹ́ mi nù.
Adérífẹ́.
Ìwọ náà mọ̀ wípé yóò ṣiṣẹ́.
Adérífẹ́ ó lé lọ́mọbìnrin.
Kí ni? Sọ fẹ́fẹ́ mi ni.
Ní tí wọ́n náà mọ̀ ni pé kò sí tàbí ṣùgbọ́n kankan bẹ́ẹ̀ bí ká ti mọ gbé lọ́kọláya ní ti ń ṣe mí.
Ẹ̀ ń kí wá ni.
Olúwa mi o, kábíyèsí ní pé kẹ́ ẹ dákun yọjú sáwọn láàfin.
Ó ń bọ̀. Adérífẹ́, ó ń padà wá wọ̀. Wọ́n sì jẹ́jẹ́ o. O gbọ́. Ọmọ ọba. Kálọ̀.
Kábíyèsí o.
Bàbá mi jí. Yọ̀yọ̀.
Kábíyèsí, mo ró ní sẹ́yìn ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. A ti gbàrokò látọ̀yọ́ ilé. Adétòrò ó pàrọwà sí wa pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn pé ká dákun dábọ̀.